Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV o. Gist tèmi ò ní pé kábíyèsí wọ́n gba Israel bodyguard fún wọn, ẹni tó máa máa dáàbò bò wọ́n ibikíbi tí wọ́n máa ń lọ, ó máa máa tẹ̀lé wọn nítorí àwọn ajínigbé àti fún ààbò ara wọn àti ọmọ wọn. Ẹ̀yin èèyàn lè rí pé èyí tún dà. Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni mo bá yín? Gbogbo lé ńkọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń lọ ní agbègbè wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, ẹ subscribe o, ẹ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ. A máa ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa, àti fún àǹfààní àwọn èèyàn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ notification bell, ẹ dẹ̀ tún fún fídíò wa ní thumbs up. Èyí ó tún máa ṣe pàtàkì fún fídíò wa. À ń polówó ọjà ní masholagistv@gmail.com. Ẹ polówó ọjà yín lọ́lọ́kan òjọ̀kan, owó pọ́kú ló bá dé. Ẹ̀yin èèyàn lé, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àdúrótì yín lórí channel yìí. Òkè òkè ní ọlá yín á máa lọ. Bí a ṣe gbọ́ ọ, wọ́n ní kábíyèsí àdàbọ̀, wọ́n ní wọ́n hire bodyguard nítorí pé wọ́n fẹ́ jẹ́ kí Queen Naomi ní ààbò tó dájú lórí ara wọn àti ọmọ wọn. Wọ́n wá ní bodyguard yìí àti Israel ni wọ́n ti hire ẹ̀ láti máa dáàbò bo Queen Naomi. Ẹ̀yin náà ẹ mọ̀, ẹ̀yin èèyàn lé, bí a ṣe ń sọ lọ o, kábíyèsí wọ́n gba Israel yìí, bodyguard yìí, fún ààbò Queen Naomi nítorí pé wọ́n mọ̀ pé ààbò yẹn ó ṣe pàtàkì fún Queen Naomi láti ní nítorí ọmọ wọn. Ẹ̀yin náà ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìn, bí àwọn ajínigbé bó ṣe wà káàkiri. Ẹ dẹ̀ rántí pé ọjọ́ kan wà tí Queen Naomi tí a ní pé àwọn èèyàn kan ń trace wọn. Ọlọ́run ló jẹ́ kí ó jẹ́ pé driver wọn wípé èèyàn tó yẹ pé ó ní experience ni tó fi alert protocol. Ẹ̀yin èèyàn, gbogbo àwọn nǹkan báyìí ní kábíyèsí rò tí wọ́n fi hire bodyguard yìí fún Queen Naomi nítorí pé wọ́n fẹ́ kí ààbò kó dájú lórí ìyàwó wọn. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí kábíyèsí ṣe yìí, nǹkan tó dáa ni o. Nǹkan tó dáa òun ni kábíyèsí ṣe. Ẹ mọ̀ pé ààbò ṣe pàtàkì, ààbò ṣe kókó ní Nàìjíríà nowadays. Gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ lórí bí àwọn èèyàn ṣe ń kidnap àwọn èèyàn tó máa máa ní kán mú ransom wá. Yàtọ̀ sí ìyẹn, ó tún ṣe pàtàkì nítorí pé àwọn olórí yìí, ojoojúmọ́ ni wọ́n ń ṣọ́ Queen Naomi kiri, tí wọ́n máa máa tẹ̀lé wọn kiri. Èyí náà tún ṣe pàtàkì fún Queen Naomi láti ní bodyguard tó dáa. Ẹ mọ̀ pé kábíyèsí wa, èèyàn rere ni wọ́n. Èèyàn rere ni kábíyèsí wa, èèyàn tó dẹ̀ jẹ́ pé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú palace yẹn ní kábíyèsí wa. Wọ́n kàn ń dákẹ́ ni. So gbogbo nǹkan tí kábíyèsí ń ṣe fún Queen Naomi yìí, wọ́n fẹ́ kí ìdánilójú wà fún àwa yìí, irú àwa tá à ń sọ̀rọ̀ yìí, pé àwọn ń protect Queen Naomi. Ẹ mọ ìgbà tá à ń sọ pé àwọn ẹ̀dà nìkan padà wá sínú palace, ẹ mọ̀ pé gbogbo wa là ń sọ pé security ó wà very important, safety ọmọ wọn wà very important, security wọn wà very important, safety ara wọn wà very important. Kì í ṣe pé kọ́kọ́ padà wá sínú palace, but kábíyèsí fẹ́ fi dá wa lójú pé ààbò yẹn, àwọn fẹ́ guarantee wa wípé Queen Naomi wà protected, wípé ààbò yẹn dájú fún Queen Naomi. Ìtorí ẹ̀ ní kábíyèsí fi lọ hire bodyguard láti Israel láti máa ṣọ́ Queen Naomi kiri. A dúpẹ́ púpọ̀ fún èyí. Kábíyèsí, ẹ ṣé. Ọlọ́run Elédùmarè á máa ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ Queen Naomi, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Gbogbo nǹkan tẹ̀dẹ̀ ń ṣe fún Queen Naomi, gbogbo ẹ̀ là ń rí o. Ọlọ́run Elédùmarè á máa pèsè fún yín. Ẹ máa pẹ́ lórí tí àwọn baba ńlá baba yín. Ilé Ifẹ̀ àtúbà àtúnṣe o, àti gbogbo ìlú Nàìjíríà ní agbára Ọlọ́run. À ń ṣe advertisement fún Collection Center Store. Ẹ bá wọn ra bàtà.
Italian shoe and bag ni wọ́n ń tà. Wọ́n ń ta designer shoe láti Italy dẹ̀ ní Italian shoe tó jẹ́ pé sole everlasting ni, ẹ máa lò lò lò, kò ní jẹ́. Nǹkan tó ń tà nìyẹn. Wọ́n dẹ̀ ń ta títí dé size 14. Ẹ mọ̀ pé àwọn tó lẹ́sẹ̀ ńlá wọ́n pọ̀ gan, tó yẹ pé wọn kì í rí bàtà. Ẹ̀yin ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta gold náà, wọ́n ń ta 14 karat gold, wọ́n ń ta 18. Ẹ kàn sí wọn, yín tẹ́ fẹ́ ṣe party, tẹ́ fẹ́ ṣènáwó ńlá.
Wọ́n á kàn sí yín kíákíá.
Ní gbogbo àwọn design tán ní sí yín, ẹ máa like ẹ̀. Ọlọ́run Elédùmarè á ràn yín lọ́wọ́. Ẹ bá mi patronize wọn o, connectioncenterstore@gmail.com. Gbogbo etí tó ń gbọ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ní agbára Ọlọ́run, ikú ò ní gbé yín dé o, àrùn ò ní gbé yín dé o. Ọlọ́run Elédùmarè á bá mi nífẹ̀ẹ́ yín o. Ilé àti ọ̀nà yín kò ní dojúrú o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe, ten like, ten share fídíò mi, gbogbo ẹ̀ ni mò ń rí o. Àdúró tí Ọlọ́run á dájú lórí yín. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò ní agbára Ọlọ́run Elédùmarè. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all.